Àlọ́ lóńgì ní ti gàjà o, lẹ́kúnlé olóńgì ní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Ọ̀la ló wà níbí. Bàbá Kébé Kwara ló fẹ́ sọ̀rọ̀ ẹjọ́. Òbésèré wà níbí, Màláíkà wà níbí, Pàṣọ Àtàkọ́lọ́ wà níbí, Màláíkà ń bọ̀. Àyùbá wà níbí, Pàṣọ wà níbí, Màláíkà wà níbí. Bàbá wa Kébé fúnra wọn, wọ́n fẹ́ sọ̀rọ̀.
Sali wala nabi kari. Sali wala nabi kari. Mo kí àwọn Fresh FM fún ìfọwọ́sowọ́pọ̀ tó ní pẹ̀lú wa, fún àdúrótì tí wọ́n dúró tì wá. Ọlọ́run ní bàṣẹ ní jẹ́ o. Òkè òkè ní máa máa lọ, ẹ̀mí padà sẹ́yìn mọ́. Fresh FM. A kí ìṣe púpọ̀. Joel Ayéfẹ́lẹ́.
Ọmọ ààrẹ àgbáyé.
Ọjà kò ṣe púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.